Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kún. Mo kàn fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kì í ṣe recently bó ṣẹlẹ̀ sí mi. Ah, mo lọ sí party kan níjọ́ kan, mo wá rí ẹni tí mo mọ̀, mo wá juwọ́ sí i pé kìkì torí ibi tó wà jìnnà sí mi díẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀ pé òun ò rí mi, mo mọ̀ pé ó rí mi o. Later ló wá sọ fún mi pé later a wá pàdé ní ọ̀nà restroom, ló wá sọ pé kémi má bínú, pé òun rí mi, pé but àwọn tí mo jókòó tì lòun ò ṣe fẹ́ kí mi, pé because òun ò kí ń bá wọn sọ̀rọ̀. Mo wá sọ fún pé first thing tí máa sọ fún ni pé last time tí máa kí nìyẹn náà, number one, kí má bínú. Mo ní mo gbọ́ orúkọ tí wọ́n máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló wà. Secondly, mo wá sọ fún un lálábòsí ni, because torí pé mo jókòó sí àwọn èèyàn kan ló ṣe kí mi, àbòsí ni. Bóyá ò fẹ́ kí àwọn yẹn mọ̀ pé òun bá mi sọ̀rọ̀, ọ́ ò fẹ́ kí àwọn yẹn mọ̀ pé òun kí mi, because personally to me, I don't care whether my mom or my dad, my siblings or my friends, wọn bá jókòó sí orí ẹsẹ̀ ẹni tí mi bá sọ̀rọ̀, I will still greet them, because mi ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tí wọ́n jókòó sórí ẹsẹ̀. Àwọn ni mo ní nǹkan láti ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n ní èèyàn máa ń wo ẹni tí èèyàn bá nájà ni, èèyàn kí ń wo ariwo ọjà. Nǹkan tí mo sọ fún yẹn, I don't care whether o ti ẹ̀ ń kiss onítọ̀hún lọ́wọ́ ni, I will say hi to you and it's left for you to say hi back to me. But mo rántí ìgbà kan ní ó ti pẹ́ náà o, years years ago, mo lọ sí party. Unknowingly to me, àwọn ọ̀rẹ́ mi, I'm not going to mention names, gbogbo wa jókòó, à ń jẹun. Onítọ̀hún yẹn wá wọlé, ó ṣáà kí gbogbo wa. Later ó wá pè mí, ó wá ní Ìyáàna, because a lot of people, Ìyáàna ló máa ń pè mí, pé ah, pé kí n wà careful fún ìkan nínú àwọn tí mò ń bá jẹun. Mo wá ní why? Ó ní àná ló sì sọ fún òun pé òun ò ní ní anything láti bá mi ṣe, never, pé òun ò like mi, pé òun hate mi passionately ni, pé òun ò like me at all, pé ìgbà tí òun wá wọlé tóun rí wa tajọ́ ń jẹ, pé òun wà shocked pé ah, ìka mà làwọn èèyàn, because tó ẹ́ pé òun listen sí gbogbo ọ̀rọ̀ mi tó sọ, ó lóun ò ní kí mi. Ó ní but òun ò kí ń ṣe the type tó ẹ́ pé òun ò kí ń listen, pé òun máa move closer to èèyàn ni, pé but kí wà careful. Mo ní, let me tell you something that you don't know about me. Mo ní I know who likes me and I know who doesn't like me. I know who are fake to me and I know who are genuine to me. I may not say something, but I leave everybody to God's judgment. Nǹkan tí mo sọ fún nìyẹn. Mo ní ìgbà míì, ariwo ọjà la máa ń wò, a kì í wo ẹni tí à ń bá nájà. I don't care whatever you say about me, because a lot of things have been said about me behind my back, but I'm waiting for a day for somebody to come to me and tell me I did him or her wrong. Ìgbà yẹn la ṣe máa ń ní dialogue pẹ̀lú ara wa. Kì í ṣe pé èèyàn kì í ṣẹ̀ mí o, and I'm sure èmi náà máa ń ṣèyàn, but nǹkan tí mo mọ̀ ni pé I will not intentionally ṣe anybody. Tó bá dẹ̀ mọ̀ pé mo ṣẹ̀, come face to face to me and sit down with me. Tí bá kẹnu bọ̀rọ̀, tí bá sọ fún ẹ, ìwọ fúnra ẹ á regret pé ó sọ pé mo ṣẹ̀ ẹ́, because it's happened to me before. Ọ̀rẹ́ mi kan tó ní mo ṣẹ̀ òun, and we sat down and we talk. Ó ní mo ṣẹ̀ òun. Mo ní rántí, ṣo rántí àwọn ẹ̀ṣẹ̀ mi? Ó lóun ò rántí. Ìgbà tí mo kẹnu bọ̀rọ̀, òun ló bẹ̀ mí. Mo ní sometimes we sweep things under the carpet because we just want that friendship, and bí ọ̀rọ̀ àwọn olóyìnbó wọ́n, there's a limit to human endurance. Ìgbà míì, when that abuse is too much, you just let go. It might be in marriage, it might be in relationship, it might be at work. O lè ṣiṣẹ́ for 20 years, kínú ẹ̀ máa dùn. Tó bá yá, wàá kàn call ẹ̀ ní quit, pé oh no, pé let me go and look for another job. Bí láyé ṣe rí nìyẹn, a máa máa ṣẹra wa. Nobody is perfect, but for you to see me and I was waving and you did not say, you pretend like you didn't see me, but you saw me later, wá sọ pé orí mi, kémi má bínú, I accept your apology.
But there's no way I will say hi to you again until you say hi to me. Tèmi nìyẹn, because I did it once, I'm not going to do it second time, many third time. No, I've given people 100 chances before. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n sì let èèyàn down ni. So I'm not going to give you any chance to disrespect me, because I will never disrespect anybody, and I'm not going to sell myself short torí mo fẹ́ báyọ̀ ṣeré. Ìwọ̀nba ni àbùkù mọ, àbí àbùkù máa ń mọ níwọ̀nba, nítorí gbà míì àwọn Yorùbá yìí máa ń sá fún mi. But for you to see me and people are there and I was waving, I was calling your name, you pretend like you did not see me, I'm not going to say anything to you again. So nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn nìyẹn pé don't be a follower. When you see people that you know and they greet you, kò sí nǹkan tó cost ẹ láti má lè sọ pé hi. Ọ̀ ẹlòmíì, ẹ fi ọ̀yàyà kí, bó ṣe máa dá yín lóhùn, ó máa dàbẹ́ pé kílẹ̀ lanu kó gbé yín mì ni, because bóyá ibi tí ó wà kò fẹ́ káwọn yẹn mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ àbọ̀ rẹ̀ nìyí. But àbòsí nìyẹn, especially àwọn tó bá ti dàgbà nínú wa. Àwọn kékeré tẹ̀sí lè máa ṣe gbogbo nonsense yẹn, kò yẹ kí àgbàlagbà máa ṣe àwọn nǹkan míì tó ń ṣe ń sìn. So that's why I told you, ó lẹ́ni kí n má bínú. Mo ní it's okay, but knowing to me, I'm not going to say anything to her until tó bá sọ hi sí mi. I will say hi back to her, because I'm not the type tó yẹ pé mo máa ṣe hi sí ti máa ignore ẹ. No, I will still say hi and keep on moving. So what mo sọ fún nìyẹn. But ẹ jẹ́ ká ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ má jẹ́ ká máa ṣojú ayé, ẹ má jẹ́ ká máa ṣe bí ọ̀dẹ̀ tá a bá wà ní ọ̀dọ̀ àwọn èèyàn torí pé a fẹ́ ṣe ojú ayé fún wọn kó lè mọ̀ pa fẹ́ràn wọn. No, fífẹ́ràn wọn ò mean pé tá a bá rí àwọn tá a mọ̀ ká má kí wọn, even though wọ́n lè má máa sọ̀rọ̀. Ìyẹn ò mean pé I'm happy pé wọ́n sọ̀rọ̀, but tó bá kí mi, I will say hi to them. Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn, because kò sí nǹkan tó tìyàn lójú tó pé kíyàn kíyàn pẹ̀lú ọ̀yàyà kó má wàá dá wọn lóhùn, especially within Nigerians. Wọ́n máa sọ ní rárá ilé ẹ̀, ó kí lágbájá kò dá lóhùn, inú wọn á máa dùn. Bó tẹ́ni tó dé lónìí la rí o, àmọ́ tẹ́ni tó bọ̀, Ọlọ́run máa mú gbogbo wa. Bó téèyàn bá kí wa, yẹ ká kí wọn padà. Bó bá ṣe kí wa, yẹ ká kí wọn padà. Tó bá fẹ́rìn kí wa, some people, they won't say anything to you, they will wave, I will wave back to you. Some people will say hi, I will say hi back to you. Tẹ́lẹ̀ bá dẹ̀ kí mi dáadáa, máa kí ẹ dáadáa. Bó bá ṣe gbé fún mi sì ni màá ṣe gbé padà fún ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé Christianity kan, Christianity ò sọ pé ká stupid. Being a Muslim náà kò sọ pé ká stupid. Sometimes we have to give people dose of their medication, káwọn náà mọ bí èèyàn ṣe feel. Ó yẹ kí wọ́n máa ṣe fún ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ì kọ́ anybody ní ká o, but tó bá kí wa dáadáa, yẹ ká kí wọn dáadáa, regardless ibi tó bá wà, whether wọ́n wà lọ́dọ̀ àwọn tá à ń bá sọ̀rọ̀ ní wọn ò sí lọ́dọ̀ àwọn tá ẹ jẹ́ ká kí wọn, torí gbà míì ẹ kí wọn, wọn ní dẹ́ lóhùn, wọn wà ní sí lọ́dọ̀ àwọn yẹn mọ́, wọn á máa bóyún òṣì. No, it's too late for that. Ẹ ká ní mind of our own. Let us be a leader, not, don't let us be a follower and a follower of nonsense. No, kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀ ní èjì tá a wà ń sìn yìí o. I don't care, àwọn ọmọ kékeré wọ́n lè máa ṣe gbogbo ìranù yẹn, kò yẹ káwọn àgbàlagbà máa ṣe bẹ́ẹ̀ sìn, because what are we showing our kids? And a lot of ìwà táwọn wù ìsá ti fi affect àwọn ọmọ wa náà. Àmọ́ àwọn náà ti ń go through gbogbo nǹkan tá à ń go through, àwọn náà ti ń go through ẹ̀sìn. Even marriage náà, àwa náà la scare àwọn ọmọ wa ń gbà mí pé kó má fẹ́ Naija bí ẹgbẹ́ wa. Ṣó dáa? Kó dáa. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.